Káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù ìlànà ìgbéyẹ̀wò àti iṣẹ́ ṣíṣe láṣekára, àwọn ìgbìmọ̀ lórí wíwa ọkọ̀ èyí tó lo afẹ́fẹ́ gáàsì CNG tí ààrẹ ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ti ṣetán láti jábọ̀ fún àwọn èèyàn èròǹgbà àti ìwòye Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lẹ́yìn tó ṣe àdéhùn nígbà òun wípé òun yóò dín púpọ̀ àjàgà tó wà lórí ilẹ̀ yìí kù, pàápàá jùlọ owó epo tó gbówó lórí lẹ́yìn léyìí tó sì jẹ́ kí púpọ̀ àwọn nǹkan máa gbẹnu sókè. Lára àwọn ohun àkọ́kọ́ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àdéhùn rẹ̀ gbàrà nígbà tó gba ìjọba ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 ti ṣetán wàyí láti gbéra sọ, tí àwọn èèyàn lọ́tùn lósì yóò sì máa jàǹfààní rẹ̀ ní ilẹ̀ Nàìjíríà. Gbogbo ètò ló ti tò fún ìpàdé àwọn aṣáájú lórí ọ̀rọ̀ oúnjẹ láti ṣe àfikún ìmọ̀ lórí òye ìmúdàgbà oúnjẹ fún ìlera àti ìdàgbàsókè ọrọ̀ ajé. Igbákejì ààrẹ ilẹ̀ Nàìjíríà Kashim Shettima ní ìròyìn fi léde wípé yóò kéde ìpàdé náà ní ṣíṣí tí yóò sì bẹ̀rẹ̀ ní olú ìlú ilẹ̀ Nàìjíríà, Àbújá, lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday. Àwọn àlejò lórí ètò òwúrọ̀ wa, ìyẹn Good Morning Nigeria, ní àwọn nígbàgbọ́ lórí àbájáde ìyípadà nínú dídín àìmáa-róúnjẹ jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà kù. Akọ̀ròyìn wa Lydia Samson lóníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Gbígba ọ̀nà ààbò lóríṣiríṣi, pàápàá bí ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ láti máa rí sí àìlábòbò ní orílẹ̀-èdè Nàìjíríà ti di ohun tó ṣe kókó tó sì jẹ́ nǹkan pàtàkì. Eléyìí ló ń wáyé láti ibi àpérò gbogbogbò lórí ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ fún dídásílẹ̀ léyìí tí àwọn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ṣe ìdásílẹ̀ àpérò náà. Akọ̀ròyìn wa Ignatius Nkwo lóníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Mínísítà fún olùgbèjà nílẹ̀ Nàìjíríà Muhammad Badaru Abubakar ti rọ àwọn ìjọba orílẹ̀-èdè Libya láti jẹ́ kí wọ́n máa fọwọ́sowọ́pọ̀ papọ̀ mọ́ ìjọba ilẹ̀ Nàìjíríà, kí àwọn ọmọ ogun wọn ó ṣiṣẹ́ papọ̀ mọ́ àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà láti lè jọ máa gbógun ti àwọn ìwà ìdàlúrú pẹ́pẹ́ẹ̀pẹ́, àwọn tí wọ́n ń fi ohun ìjà olóró dá àwọn èèyàn lágara, pàápàá jùlọ láti kojú mímáa gbé àwọn oògùn olóró tí ò bá òfin mu wọ̀lú ní orílẹ̀-èdè Nàìjíríà sí orílẹ̀-èdè Libya àbí láti orílẹ̀-èdè Libya wọ ilẹ̀ Nàìjíríà. Kí ó tó di wípé a máa tẹ̀síwájú nínú àwọn ìròyìn wa, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn fún ìpolówó ọjà.
Adégúnwà ní o NTA jẹ́. Aṣíwájú tí gbogbo Jẹ̀bú rè o, Aláàjì ní Sùlẹ́mọ́nù ńlẹ́ ń pẹ̀lẹ́ o, bígì máa rè o, Adégúnwà ní o NTA Ìjẹ̀bú-Òde lóní mẹ́kìyọ́ o. Igi wẹ́wẹ́wẹ́ ní dìgbò, ìtàkùn wẹ́wẹ́wẹ́ ní dọ̀dàn, ẹja wẹ́wẹ́wẹ́ ní dárọ̀ gidigba lálẹ́ odò. Ẹni tí kíkí tọ́ sí la fẹ́ máa kí. Alhaji Dr. Sulaimon Adébọ́lá Adégúnwà OFR lẹni tó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà tí gbogbo ìlú sì mọ̀ fa, tí gbogbo ayé ń kan sára sí i. Olùdásílẹ̀ SO Holding Limited tí wọ́n ní Bígì àti Right Food Nigeria Limited rèé. Aṣíwájú gbogbo Ọ̀sọ̀sà ni àwọn náà ló wádìí aṣíwájú gbogbo Ìjẹ̀bú káfàtà. Ìyàwó rẹ̀ Àjíà Fatima Adégúnwà, àwọn náà fẹ́ joyè yèyé aṣíwájú àti arọ́bakẹ́ gbogbo Ìjẹ̀bú o. Ẹ wo tó bá ti di 27th of April 2024 ní agogo 10 àárọ̀ ní ọba Dr. Sikiru Adétọ́nà CFR Ọ̀gbágbá kejì Àwùjalẹ̀ tó tún jẹ́ olórí ọba fún gbogbo Ìjẹ̀bú pátápátá yóò jáwé oyè lé Alhaji Dr. Sulaimon.
Ẹ káàbọ̀ padà. Àjọ Joint Admission and Matriculation Board, JAMB, tó ń ṣètò ìdánwò àti ìgbanisílẹ̀ ẹ̀kọ́ gíga ti fi ìjìyà tó tọ́ jẹ lára àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣe ìdójútì ojútáyé Fún ìkan lára àwọn olùdíje akẹ́kọ̀ọ́ ọmọbìnrin kan tó wá ṣe ìdánwò látàrí pé ó wọ ìjáàbù wọ inú gbọ̀ngàn ìdánwò. Lílu owó ìlú ní pọ́npọ́ àti ìṣe owó ìlú báṣubàṣu pẹ̀lú kíkó owó ìlú jẹ tí àwọn àjọ EFCC fi ẹ̀sùn rẹ̀ kan ilé-iṣẹ́ Binance cryptocurrency trading platform àti àwọn aláṣẹ wọn méjì tí orúkọ wọn jẹ́ Tigran Gambaryan àti Nadeem Anjarwalla ti di ohun tí wọ́n tún wú ẹjọ́ rẹ̀ jáde ní ilé-ẹjọ́ wàyí pẹ̀lú olùjẹ́jọ́ kan tí wọ́n fẹ̀sùn kàn léyìí tí wọ́n tẹpẹlẹ àti ṣọ̀nà láti ìgbìyànjú fún ìmúṣẹ ẹ̀tọ́ ọmọ ènìyàn rẹ̀, ẹ̀tọ́ rẹ̀ fún òmìnira rírìn fanda láìsí kọ́nùkọ́ àti ìgbàlà tí a fi hàn pé ó wà nínú òmìnira. Níbí ni a ó ti máa mẹ́nu dúró fún ti ìròyìn wa fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.